Ẹ gbà mí, ọmọ Naija fẹ́ fi sópa mi.
Kosh, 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 kosh.
Control the crowd, control the crowd. Pupu gang, step forward, the rest of you, pupu mia. Iyu, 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 iyu. Ẹ gbà mí, àwọn ọmọ Naija fẹ́ fi sópa mi. Wọ́n fẹ́ fi sópa mi. Máa wò wọ́n, tí wọ́n bá ti ṣe báyìí, ìṣó ni. Ìṣó àràbà, ìṣó òro, ìṣó rúrùn, ìṣó ìyà, ìṣó mọ́létè, ìṣó ọ̀run, ìṣó tó ń yọ nídìí òfò. Túndé Ẹ̀nà ti só irú ẹ̀, Don Jazzy gan ti só irú ẹ̀, Dangote ti só irú ẹ̀, èmi gan ti só irú ẹ̀. Inside life, ìṣó wà nínú ayé, ìṣó tún yàtọ̀ sí ìṣó, kọ́lọ́hún má jàrí sọ ayé. Inside life, ìṣó wà nínú ayé, ìṣó tún yàtọ̀ sí ìṣó, kọ́lọ́hún má jàrí sọ ayé. Have you poo-pooed? Baby girl, have you poo-pooed? Because see the way this your mercy dey smell, you really need to poo-poo. Have you poo-pooed? Baby girl, have you poo-pooed? Because see the way this your mercy dey smell, you really need to tambasha. Inside life, ìṣó wà nínú ayé, ìṣó tún yàtọ̀ sí ìṣó, kọ́lọ́hún má jàrí sọ ayé.